Ìrìn àjò mi, ìwọ ló yẹ, dákun tọ́ mi sọ́nà o. N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀, mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Odò dá wá fi mí dára, ó ọba ọ̀run. Ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh, yeah, ọba mi o. Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo fàyè mi.
Dàpọ̀.
Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh, yeah, ọba mi o. Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo fàyè mi dára ire rẹ̀. Óyè ọ́, óyè ọ́ o.
Ó yé pariwo arábìnrin.
Fàyè mi dára ire o.
Oh, ah, ọkọ mi, ọkọ mi ṣàlàáfíà. Báwo ni o? Ah, kí ló tún ṣe ẹ́ lọ́wọ́? Kí ló dé tó ń ṣe báyìí? Oh my! Look at that! Dàpọ̀, ah, Dàpọ̀ ti propose yẹ. Oh! Congratulations, my baby.
Oh my goodness, this is lovely.
Oh, so I have a wedding to plan, oh. Kí ni?
Old cargo, èwo ni you have a wedding to plan?
Èmi ńkọ́?
Èmi nìyá ìyàwó.
Ẹ wo, èmi gangan ni máa plan wedding.
Gbẹgbẹgbẹ, wo jẹ́ kí n gbọ́ràn.
Mom.
Wo jàre ọkọ mi, gbà mò ń bá ẹ sọ̀rọ̀. Ẹ̀ sọ àwọn ọ̀rẹ́ mi náà máa bá mi ṣe wedding ọmọ mi báyìí.
Hey!
Oh, I'm so happy. God bless you.
Colour wo la máa lò? I need to start planning for this wedding.
Sọ fún Dàpọ̀ pé mo ní kó wá rí mi ní kíá kíá kíá.
Kíákíá, wọ́n tún fẹ́ rí yín sí.
Jọ̀ọ́ ọkọ mi, ah, inú mi dùn o. Ah! Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o.
Àmín.
Ayọ̀ ló máa bá ń bẹ̀ o.
Amen.
Ẹ́n, ọkàn á máa balẹ̀ níbẹ̀ ní lágbára Èdùmàrè.
Hey, I can't wait to see this. Ẹ wo bó ṣe ń bling.
Kò jẹ́ ń gbọ́ràn gbà lọ́bẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, kò jẹ́ ń gbọ́ràn, ó yá gbà bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀.
Ó ń bling, ó ń bling, ó ń bling. Hey!
Olúwo ó ṣe ẹ rí orí mi, ẹlẹ́dàá mi ó ṣeun.
Whiting in the waiting.
Man, that was good. Baby, kí ló ṣẹlẹ̀ now?
Kò sí nǹkan kan.
Come on now. We just finished making love. You know, ó yẹ ká máa cuddle, ká máa.
Dàpọ̀, I've told you times without number. I don't like sex. I just have it because you want to. Oh no. Babe. Baby. I didn't mean to hurt you. I'm sorry.
See, wait. I don't like how you behave during and after sex. Come on now, you make me feel.
Àní kò má bínú. Má bínú ọkọ mi. Ó ṣáà mọ bó ṣe bá mi. Ó mọ̀ now. I don't have any prior knowledge of sex. It's just a few times you and I have had it. Má bínú. Baby. Hey, baby. Say, remember you just made me smile. I got you. Sorry now, má bínú. Come to mommy.
For real now, you can't do this all the time.
Come to mommy. Hey.
No, I love you, right?
I love you too. Mm. So, baby.
You know, when I marry you, I give birth to 200 children. Ṣé kò ṣe òun gébù ni mo gbọ́ yẹn?
Yeah, èmi náà ń gbọ́, but you know he's usually loud anytime he's on phone.
Bọ̀bọ́ yẹn loud gan.
Tó máa máa pariwo. So, baby.
What I was saying is that, 200 children again.
You opened it otherwise.
Wait, wait, just.
Baby.
Just hold on, just hold on. Jesus Christ, Jesus Christ, Jesus
Baby, don't go.
Christ. Just hold on, hold on.
Baby, don't go, don't go, don't go.
Put it, put it.
Yeah. Oh.
Lẹ́ni lè mi tó bẹ́ẹ̀.
Kí ló dé tó ṣílẹ̀kùn dá mi lóhùn?
Mo ń sùn tẹ́lẹ̀ ní, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó ṣe máa máa sùn. Wà ó fuck up. Ó fuck up gan. Àwọn big boys òkè. Ṣé fẹ́ máa bá drag mi?
Àwọn òbí mi dà. Àwọn ẹ jọ̀ọ́.
Anyway, wo mi dáadáa. Àti bí wàá báyìí lálejò wa.
Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀.
Iṣẹ́ ajé ni èmi àtàwọn boys mi àwọn ṣe. Àbó láìkùn.
Ah, mo like yín bàjẹ́.
Anyway, gbogbo nǹkan tó ń jẹ́ owó nínú ilé pátápátá, wọlé kó kó jáde.
Gbogbo ẹ̀ máa ti bàjẹ́. Ẹ jọ̀ọ́, kò sówó nílé yìí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mo ní kó wọlé, aṣọ ògbọ́n ni, ó fẹ́ kí o wọ́n sùn, ó ti ń jẹ́ kí n máa kanra.
Ẹ má bínú.
Ó ti ń jẹ́ kí n máa kanra náà.
Ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni tàbí.
Kò sówó kankan lè yí, ẹ jọ̀ọ́.
O, òun ṣàlàyé fún mi sìn wípé tí àwọn boys mi tó bá ransack inú ilé, wọn ò lè rí nǹkan kan kó jáde.
Ah. Ah.
Oh, I am promising you. Tí wọ́n bá mú dime jáde níbí báyìí, I will not hesitate to kill you.
Ah.
Yes.
Mm-hmm.
Slowly. You fast, you die. You slow, you die. Move!
Yes, sir.
Hey, baby.
Hey, Mr. Man, gently. You be man, I am man. So take it easy, okay?
This is good.
On your knee! Get down! Bastard. Where are the gods? So where are the gods?
On your feet. Don't mess with me.
Delicious.
And follow my instruction.
Wow. Very, very delicious. On your nail. What's that? Are you kidding me? Are you guys kidding?
Wow. This is good. Ó dùn kẹ̀.
Very, very delicious.
Up, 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 up. Just
What are you
move it. Move it.
Yeah,
I don't want to hear anything from you, okay?
I'm pressed, I'm pressed.
Stand up!
I'm pressed.
I said stand up!
Yeah.
If you move faster, you are gone. Move. I said move! Slowly! If you move faster, you are a dead man. Open the door. Move. I said move!
Yes, sir.
No breathing space.
Wow. Come on, come on, come on, sit down. Come on, sit down. Wow. Sit down, sit down. Sit down. Relax. Fẹ̀yìntì, fẹ̀yìntì, babe. Fine girl. Mo ní kò fẹ̀yìntì. Fẹ̀yìntì. What is that your name again? Oh, boy.
Kí lorúkọ ẹ̀?
Give, give, give.
Gébú. Ó fuck up now, Gébú. No, ó yẹ kí wọ́n fún ara ẹ mọ̀ pé ó ti fuck up. Ó kò lè yẹ kó máa ṣe bẹ́ẹ̀. Ó dùn mí, ó dùn mí. Tó bá jẹ́ kí inú bí mi, ó yẹ kí n pa ẹ́ bẹ́ẹ̀.
Ah! Abeg.
Ó bá ti sọ fún mi wípé ọ̀gá ẹ̀ nìkan kọ́ ló wà nílé náà.
Mi ò mọ̀gbà tí mọ̀dámù wọlé. I don't know where she enter. Abeg you, don't give you.
Mo wo tọ́lọ́run mẹ́ lára ni o. Tí ẹ kọ́ ni mo lé wá bílẹ̀ ni. Ẹlẹ̀ wà see freshness. See freshness. Anyway, you are not my type. You are not my type. You are not my type. Kọ́kọ́ fún mi ní ring ọwọ́ ẹ̀. Fún mi ní ring ọwọ́ ẹ̀. Give it to me. Although you are not my type. Sáré nà wá.
Please, take the gold, the money, everything, please.
Ó dẹ̀ sọ fàlàyé kó dákẹ́ náà.
Ọ̀gá, abeg.
Nọ́ọ̀sì! Ṣé o gbọ́ ni? Má bínú pé mo pariwo mọ́ ẹ̀ náà. Ẹ̀yà sáré náà. Ẹ ṣe dáadáa, ṣe dáadáa. Oh, nice.
Please.
O kì í ṣe type mi, but nevertheless, ta ló ní interest? Hmm? Anybody? Anybody? Oh, guy. This is your first trip now. Come and enjoy something.
Chiefo, àwọn people yìí àti gba gold lọ́wọ́ wọn náà. Àti gbówó tá a fẹ́ gbà lọ́wọ́ wọn.
So,
Ká ṣí wọn lẹ̀ náà, ká ṣí wọn lẹ̀.
ó fẹ́ máa take pity on our nìyẹn o.
Kind of.
Oh my God, that's good. So mo pé tó bá jẹ́ kí inú bí mi sísìn, màá dẹ̀ make sure wípé everybody tó wà níbí, including the gate man, ló máa jẹ́ṣẹ́ baby. Yes, màá tún force ẹ̀ kó tún jẹ́ṣẹ́.
Ah, Chiefo, why?
Mo kàn lẹ́nu méjèèjì. A or B? Ah, okay. Ọmọge, bóyá tán. Ó ti ń rí wájú. Dojú délẹ̀. Ẹ ò yọwọ́ ẹ̀yìn ẹ̀. Ẹ o ti get ẹ̀. Ọkọ ìyàwó. Option A or B? Oh, I will choose for you.
Oh, please.
I will choose.
Oya, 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 oya. Chiefo, wá ṣe.
Ibo ló forúkọ sí tó ló ń jẹ́ kinní tẹ́lẹ̀?
Chiefo, why now? Why now? Chiefo.
We live in a crazy world. Everything is falling apart. Oh, different stroke for different folks. I am physically pained and I am emotionally broken. No one knows what I'm going through. Even if they know, they can't do nothing.
And security man yìí ni wọ́n tún fi tipá bá ìyàwó yín ní àjọṣepọ̀. I'm sorry to hear this.
Thank you.
Mr. Dapo, does anyone or any group come to mind and possible any reason this may happen? Like,
No one comes to mind at all. I try to avoid issues with everyone.
Miss Mofe,
Yes, detective.
I'm so sorry for what happened to you. But mo assure yín pé these criminals will not go unpunished.
Miss Mofe, ǹjẹ́ ẹ mọ ẹnìkan kan tẹ́ rò pé ó lè ṣe yín jàǹbá?
Sir.
Yes, like someone you have issue with of recent.
Bí gbọ́n mi sí omi ò tó, I don't know.
Actually, láàárọ̀ ọjọ́ yẹn, èmi àti bọ̀bọ́ kan A ní slight argument. Ó dẹ̀ náà máa bá mi wá size mi. Ah, yes. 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 Yes.
Good. Ṣé mo bọ̀bọ́ náà? Àti pé ṣé mo ibi tó ń gbé?
Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí, ó mà lágbára o.
Madam Mofe, please sit.
Ọ̀rọ̀ yìí lé, ó lé.
You're welcome. In actual fact, ẹ wà okay. I can assure you, everything is all right. Yes, you're all right. Just that in few cases of abuse bíi tiyín báyìí, a máa ń suggest fún clients wa kan rí psychologist. Yeah. Yeah, that's for proper healing. You know, you need healing for both physical and emotional.
Thank you, ma, but I'm fine. Kò sí nǹkan tó ṣe mí.
All right. If you change your mind, let me grab a card right there. Yeah, she's one of the finest around. You can trust her.
Thank you very much.
You're welcome.
Thank you.
All right.
Ọ̀rọ̀ yìí dòrí àgbàkodò, ó lè, yeah.
I'll see you.
Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí, ó ṣòro.
Kí wá ní àwọn ọlọ́pàá ń sọ báyìí?
Oh, àwọn yẹn má ṣe ṣe investigations ọlọ́wọ́ kẹ̀. But mo mọ ọlọ́pàá ìlú wa yìí. Èmi ò fi taratara trust wọn.
Oh. Anyways, àwọn náà ni the only option we've got when it comes to crime solving. You know?
It's just crazy. It's very, very crazy.
Mo fẹ́ kọ́.
Oh, it's Los Hospital.
Kí ló dé tẹ́yìn ò tẹ̀lé lọ?
See, I have a lot of things to do. So many things láti ṣe. Eh?
Àdánwò tí ó pa wá lẹ́kún. Àdánwò tó kọjá agbára wa o.
Òun dà.
Àdánwò.
Ó lè bá a fọkànbalẹ̀.
Ọ̀gbẹ́ni.
Ah!
Mo sọ fún ẹ o, mọ bó ṣe ń lọ.
Ó yá, dúró dúró dúró, ó yá, ó yá, mo tún lọ láti bẹ̀, jẹ́ ká filẹ̀ bẹ̀.
Gbogbo owó ajá.
Lọ bẹ̀, ó yá, mo lọ bẹ̀.
Èmi ò fọ́ fún ẹ, ṣé kí ló pè mí?
Mo lọ bẹ̀, mo lọ bẹ̀. Wọ́n ṣàgbọ́sẹ̀.
Àwọn ajá ìyá ẹ̀ pa ya.
Ó yá sísì ẹ̀dà ẹ̀yà mi, ó yá ẹ jẹ́ kó yá ẹ o.
Níbo? Ó jẹ́ èrè! Ó jẹ́ èrè!
Ajá ó yá.
Bóyá wà yìí, màá jọ ẹ lójú lé ní ẹ fọkànbalẹ̀ ẹ̀ ń tèmi, òun dà, òun dà, mo lọ.
Fọ́ fún ẹ. Ó yá, ó yá, ó yá, dànkọ́ dànkọ́ kárí.
Ọmọ ìyá mi ó yà ó yà ó jẹ ó
Ó gbé bọ́ọ̀dì, ó gbé
Aláyé gbé fún
jẹ ó jẹ ó jẹ.
bọ́ọ̀dì.
ẹ dúró, ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan níbí báyìí?
Ẹ máa wo, ó máa lójú.
Ó yá, ẹ tú.
Ọ̀fọ̀ ìyá ẹ̀, ọ̀fọ̀ ìyá ẹ̀.
Mo sọ fún yín pé kò lè bà, ó bá tì.
Ee Gbẹ̀ngà, tó máa bí ìyá ẹ̀ rè, gbogbo ọjọ́ ló ti máa ń jẹ́ bí báyìí, ó yá
Fọkànbalẹ̀ ẹ máa jẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
fi sí.
Aláyé mi ti sọ fún yín, I go chop and chop in generation. Ẹ wo nǹkan, ó yà tún máa bọ̀.
No dey mention my generation, guy, come. Say you chop today no mean say make you dey talk nonsense for ma.
Ìwọ bọ́lẹ̀ sí bí.
Ó yá, mo tún gba ilé sílẹ̀, ó yá.
Ẹni ò fọ́ pátá.
Ó yọ.
Ee good.
Kí ló pè é ṣé?
Orí sábọ́gò
Kì í máa ṣeré, kì í máa ṣeré, má láàdù ẹ̀, má fọ́.
ajéré ajéré ajéré, ó yá ajá, ó yá fi jẹ́ kó mọ̀, ó bá kẹ́ mi báyìí.
Ó yọ. Yóò pọ̀, ó yọ ẹ lọ wo wá.
Gbàgbé, gbàgbé.
Ẹ lọ wo wá. Wá wá, rọra sí, rọra sí, rọra sí.
Ẹni
Jẹ́ ń wo, jẹ́ ń wo.
Ọ̀gbẹ́ni.
bẹ́ẹ̀ni ẹ ajá, ó yá gbà gbà gbà, ọmọ ìyá mi, ọmọ ìyá mi ó pọ̀.
Ẹ má fọ̀ fọ́ yẹn yìí pọ̀ lẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Ó máa lè kò ní bà.
Jẹ́ kí mi ṣe tèmi, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Mo sọ fún yín.
Kòló méjì ìyá ẹ̀ padà ké láàfin.
Kí ló dé? Kí ló dé?
Ajá ọmọ mi ọmọ pẹ́. Ọ sọ fún yọ.
Màámi ló bí mi, ṣáyẹ̀ ọmọ ọjọ́ ajé ló bí mi.
Kí ló ṣẹlẹ̀
Kí ló tún kù, kí ló tún kù, ṣáà tún kù lé.
Ó yá, ìwọ tó ṣe party Monday tó pelére, àwọn tá a fẹ́ ṣe party Saturday àti Sunday, ṣó tí ìmẹ́ni ta máa pè?
Confirm.
Ó yá, tún bọ́lẹ̀ síbẹ̀.
Tọ́tọ́ lọ́rọ̀.
Bọ́sàgbò, bọ́sàgbò, jẹ́ ká rí ẹ̀ tó bá mọ̀ kò sí ilé.
Wọ́n máa fọ̀ farabalẹ̀ wòran.
Ó yá.
Ẹ gold!
Good.
Òun rè ṣé o lè sí à?
Gbé góòlù! Àwọn yóò ṣeré ṣá, ó fọ́ mi
You know wetin you want?
Ó yá, ó yá, ẹ má
lẹ́nu, ọmọ kan tó wọ̀ fọ́ mi
Ó
fọ̀.
lẹ́nu.
yá, mo tún gbélé wa.
Ajá.
Ọmọ bá kò fọ́ làwa, ẹ má fọ̀.
Ó yá, dàtọwọ́ ẹ jẹ́ ká rí kí ló ṣe ẹ̀.
Èmi kan máa jáde tán. Ọlọ́run, gbogbo nǹkan tí ní.
Lọ jẹ́ nǹkan.
Ó yá, dàtọwọ́ ẹ sí.
Ó yá, mi fọ̀, mi
Ó yá, àtọwọ́ àtọwọ́ ẹ kólẹ̀.
Bí sọmọ yá mi.
mi fọ̀, òun rè, òun rè.
Sóò mọ wọ́ọ̀ tiẹ̀ ni. Kí máa ṣeré ní ìwà bọ́ sí èmi. Kí ni gbogbo eléyìí tó kólẹ̀ yìí? Ó yá, tọrùn tó jẹ́ lọ́wọ́ mi, ó yá múlẹ̀. Kí ni sí ọ?
Mi fọ̀, mi fọ̀, ẹ má fọ̀ sọ ẹ, Àníkẹ́ má fọ̀.
Ní ìwà bá sí èmi.
Ó yá, mo tún lọ.
Ṣé ló pe ní kí máa ṣeré?
Kí tó jẹ, màá kọ́ fi láìfù ẹ̀, màá kọ́ fi fa sìgá kan náà.
Ah, Gbẹ̀ngà.
Tíìkì kan ni màá kọ́ fi láìfù ẹ̀, màá kọ́ fi
Ọ̀bí ẹ.
Gbẹ̀ngà.
Ó yá, dàtọwọ́ ẹ ká rí.
fà ẹ ní sùúrù.
Wàá kẹ́ bíbà lẹ́nu.
Níbo?
Ní bíbà ajá ó yá, trust my brother, ó yá, one love.
Níbo mi ò fọ́, èmi dúró kankara mi ò kí ló pè kí mọ̀ ṣeré.
Ó pọ̀ gan, ó pọ̀ gan, ó máa rú lójú dùn rẹ̀, máa wò ó máa rú lójú o. Ó yá, ó yá, ó lọ, ṣebí mo sọ.
Mẹ́rin mẹ́rin ẹ̀ka ni. Ó yá.
Mi ò fọ́jọ́ kí ló dà kí
Ó yọ fọlọ́ sí bẹ́ẹ̀ sẹ́ ẹ̀, ó yá.
26 ló wà lọ́wọ́ mi, kí ló ń ṣe ẹ́?
Níbo ló ń ṣe ìwà táwọn o?
Ó yá. Kí ni wọ́n ṣe gan? Kí ló ṣẹlẹ̀ gan?
Lọ bá sọ̀rọ̀ máa blow orí ẹ̀.
Ẹ̀fẹ̀ mi lẹ́jà ẹ̀.
No, but anything you say.
Hey, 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 hey! Máa blow orí ẹ̀dá nígbà tí gbóhùn kan lẹ́nu ẹ̀. Come on, arrest him.
Kí ni mo ṣe?
Tó bá tún sọ̀rọ̀.
Kí ni mo ṣe?
Anything you say might use against you in court of law.
Wetin happen sef?
Be quiet now.
Màá gbá ojú ẹ̀ tó bá tún náwó ẹ̀ sí mi sí tí.
Wàá gbá ojú tèmi ládùúgbò mi.
Ẹ ládùúgbò ẹ bá o.
Are you sure you are okay? Ṣé lè wá alright ṣá?
Ṣé òun wá ẹ̀mí ni?
Ó ló fẹ́ gbá mi lójú.
Màá gbá ojú ẹ̀ sí tí.
Àlàyé. Kí ló ṣẹlẹ̀? Fọmọ ẹlẹ ilé kò yẹ kó máa bá tiẹ̀ lọ́jà yẹ, ṣé o mọ̀ póbìnrin ni? At the same time, àdúgbò kan náà ni gbogbo àjọ ń gbé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni Mataisi, mo rò bóyá o ti ya wèrè ṣá. Àbólé burúkú ni ẹni.
Èmi
Ṣọ́pì ẹ̀ sọ̀rọ̀ bí ni. Ṣé bàbá ẹ ló ní bí ni?
ṣó wọ́ wèrè ni? Wá, ṣé tó bá nà sí ṣó fẹ́ gbàfẹ́ ni? Ṣé o mọ̀ pé àwọn obìnrin ó yẹ ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọ́n ni? Kí ló ṣe é gangan náà bọ̀bọ̀ yìí?
Wá, ṣé mi ní idiot yìí bá wí ṣá? Èmi gbẹ̀ngùlò. Ó yá, súnmọ́ mi nà.
Wá, ṣó price mi ni? Kí ló bá mi pò gan-an? Kí ló wá, ṣó orí ẹ̀ yìí ni? Ṣé mi lọ, ṣé mi lọ, èmi lọ, èmi o fẹ́ kí n fún ẹ lọ. Àwọn owó wèrè sá, à sọ pé kò fìyàn lẹ̀, ó dẹ̀ tún gáàsì òun bíúdì, òun gáàsì òun bíúdì sáwọn wò.
Ṣé ó ti rí? Torí tiẹ̀, wèrè fẹ́ yọ mí lẹ́yìn. Ah! Ládùúgbò yìí, tí bàbá ẹ wá ṣàìsẹ̀ pè mí lọ́mọ àlè, èmi gbẹ̀ngùlò.
Bọ́ọ̀bá, kò sí kan tó fẹ́ ṣe jàre, ọmọ ẹ̀lẹ̀ ẹni tó báyìí, kò sí kan tó fẹ́ ṣe, màá jó ẹ lójú, a ní kò fìyàn lòdì ẹ̀ ń dẹ́mọ̀ òun gáàsì wọ̀ wéré ọmọ ọ̀lẹ́.
Ṣé tòótọ́ ló sọ pé wàá bá wá size ẹ̀?
Bàbá, mo kàn ń jàǹbla lásán níjọ́ yẹn ni. Mo kàn ń jàǹbla ẹnu lásán ni. Ẹnu ni. Ìmọ̀ kọ́kọ́ tó ṣẹlẹ̀ sí bíbí yìí.
Okay. Níbo ló wà ní alẹ́ ìjẹta?
Màámi, àbẹ́tẹ̀ la wà pẹ̀lú àwọn tèmi.
Àbẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni màámi.
Kí lẹ̀ ṣe ní?
A kàn ń ṣayé ni.
Will you shut your trap? Àbẹ́tẹ̀ lẹ́wà. Àbẹ́tẹ̀ lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń ṣayé yín. Ìwà ìkẹta ẹ̀ lọ paṣẹ. Ẹ́.
Àwa ń ṣọlẹ̀, à ń ṣọlẹ̀, à ń ṣọlẹ̀. Ọmọ bá ní àtọ̀rọ̀ la wà, à ń ṣe ọmọ bá ní àjàgbà, ọ̀gá mi.
Bóyá ojú mi, ojú mi, ta ló já ọmọ lọ́mọ lólè?
Ọ̀gá mi, mo ti sọ fún yín.
Wọ́n jọ kẹ́ ń pa ọ̀gá mi, ta ló jọ ọmọ lọ́mọ lólè?
Bá ní àtọ̀rọ̀ la wà, à ń ṣe ọmọ bá ní àjàgbà, à ń ṣọlẹ̀, à ń ṣọlẹ̀.
Would you keep your mouth shut? Tó bá fẹ́ help situation rẹ̀, o ní láti sọ exactly bó ṣe jẹ́, so a máa lè help ẹ. But tó bá fẹ́ máa fi pé o smart or something, wo jail ló máa kú sí. Jail!
Ó dà máa jẹ́ ọ̀gá mi. Ọlọ́run wàhálà, mi ì mọ kankan, mi ì mọ kankan.
Fẹ́ máa prove o stubborn àbí? Ó dà kó fẹ́ kú sẹ́wọ̀n. Jail ló máa kú sí, right?
Báwo ni? Mọ́mí àtàbúrò ẹ̀ ńkọ́?
Mummy wà, Arámidé ń bọ̀.
Báwo ni, kí ni latest lórí àwọn ọlọ́pàá?
Ah, wọ́n ti mú àwọn guys kan. Wọ́n dẹ̀ ní kí wọ́n identify wọn. But I could only place a guy's face.
Good.
But mi ò dá wọn mọ̀ gan self. Although èmi àti ẹ̀ ní issue earlier that day. Ó lè threaten pé òun máa deal pẹ̀lú mi.
Wo, ìwọ má worry. Tọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀ wọ́n dáadáa, gbogbo wọn náà máa jẹ́wọ́.
Detective yẹn ní it's a hard nut to crack, except we have something to pin him down.
Ah, Ọlọ́run á máa fìyà jẹ gbogbo àwọn bọ́ìsì yìí o.
Àmín.
Ah, mọ́mì.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Àmín, àmín. Ẹ káàbọ̀ ma.
Báwo ni ṣàlàáfíà ǹjẹ́ ilé ìyá mi dìde dìde?
Ẹ ra ma. Àlàáfíà ma. Yes ma. Ẹ ra ma.
Báwo ni o ṣe? Mo dúpẹ́, Ọlọ́run á pọ́n ilé. Ó kú ìfẹ́ mi, ó kú àdúrótì.
Yes ma, mo ti. Èmi náà ti béèrè yín ma.
Ẹ mo máa jáde ni. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ àbúrò ẹ yìí dénúdénú.
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí nǹkan tó bá sọ tí ò kì í gbọ́. Bá mi bẹ̀ ẹ́, bá mi bá a sọ̀rọ̀. Ah, ó ń ronú. Wo ṣòdè rí ilé ayé tá wà yìí, kéèyàn máa dúpẹ́ ni ní gbogbo ìgbà, kéèyàn máa dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́, tó bá jẹ́ pé lọ́jọ́ kìíní àná nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó bá ti pa olódì ẹ̀, ṣó mọ̀ pé ìtàn wíyẹ kọ́ la máa máa wí?
Bẹ́ẹ̀ni.
Ṣe bó mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ bá mi bẹ̀ kó má fi ìrònú ṣe ra ẹ̀ léṣe sí mi lọ́rùn nílé.
Yes ma. Yes ma.
Ṣó ti yé?
Bẹ́ẹ̀ni. Ẹ má worry ma.
Kò ń jẹun, kò ń sùn, bó ṣe máa káwọ́ gbóná látàárọ̀ dalẹ́ ló ti wà yẹn.
Ẹ má worry. Má bá sọ̀rọ̀ ma.
A ò ṣe ọkọ mi, Ọlọ́run àtúntì ẹ̀ náà ṣe.
Yes ma.
Ò ṣe.
Àmín ma. Yes ma.
Ẹ ṣé àbúrò tiẹ̀ ti dé?
Ó ń bọ̀ mọ́ mi, ó lóun pé ó lóun lọ sọ́jà.
Mo fẹ́. What really happened was unfortunate. Nobody really can tell how you feel. But then, you have to do whatever you need to start healing. Don't give those animals power over you.
I'm not giving anybody power over me, sis.
You are. Because ó ti jẹ́ kí incident yẹn máa weigh ẹ down. Because tó bá jẹ́ kí incident tó ṣẹlẹ̀ yẹn máa weigh ẹ down ni, ó ò ní jẹ́ kó máa ní control over you now. Anyways, Ṣògbúrò Dàpọ̀.
Àǹtí ṣe mí lóore.
Ẹ mi dé, báwo ni?
Mi mọ̀ pé wà round.
Mo wà round o, mo ti béèrè ẹ.
Oh, mo sáré lọ sọ́jà ni mo lọ ra nǹkan ọbẹ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ó ṣe darling, báwo ni?
Ojú yín ló ń dán yìí.
Ee, ojú tiẹ̀ náà dán.
Ẹ̀hẹ́n. Ṣé sister mi ti ṣe yín lálejò ṣá? Torí wọ́n ṣe máa jókòó kalẹ̀ nìyẹn látàárọ̀ dalẹ́, wọ́n kàn máa máa ronú, kò yé mi. Ọ̀rọ̀ wọn ò yé mi mọ́ o.
Má worry. Ẹ ìwọ náà là ń dúró dè. Kò dé látọjà kó wá show skills ẹ as usual.
Ó yẹ kẹ́ jẹ́rìí mi pé mi ní fún yín lófo.
I trust
Mi lè ever disappoint yín rárá.
I trust you.
Mo ń bọ̀.
Màmá retí, mo ń dúró.
Mo ń bọ̀ ní kitchen.
Wo ọ̀gbẹ́ni, tá bá ṣe ń jẹun tán báyìí, kó yá páàkì rẹ̀. We are going back together.
Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ̀rọ̀ ayé mi.
Ọmọ ìyá tí mò ń bọ̀ nìyẹn.
Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́.
Ìwọ Ọlọ́run má jẹ́ kọ́wọ́ ẹ̀rọ.
Ooh.
Tó yẹ kó gbé basket máa kó nǹkan sí bóyá wà máa yà.
Oh, ọba mi o. Oh, yeah. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìka.
I don't understand. Can you just mind your business? Ó ti obvious pé ẹ̀yin ẹ̀ kí n take care boyfriend yín náà.
Ṣé o wà ókè ṣá?
Orí wèrè.
Báwo lè rí orí ìdí fífẹ̀?
Yeah. Please, I need to get something for my baby boy.
Mo ti bẹ̀rẹ̀ ra pátá size ẹ̀.
I don't want that. Mi fẹ́.
Ṣó tiẹ̀ máa ń wọ pants?
I don't understand. Ṣoṣo fẹ́ sọ̀rọ̀ sí mi ni.
Kò kí ń wọ̀.
No, ṣoṣo fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni.
Bí ìdí ẹ̀ ṣe máa ń sá.
Sista, ẹ jẹ́ bá a calculate wọn.
Ṣáà jọ bẹ̀bẹ̀ bẹ̀, let me pay.
Oh, excuse me.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kẹ́ṣẹ́.
All together.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
All together.
Aláwọ̀ òṣì.
Má wọlé mi àti ẹsẹ̀ lẹ̀pọ̀. Jọ ṣó wàá sanwó tèmi. O ṣe é tó àlè big girl. Ó yá. What's your problem? Ó yá.
Ẹ shut up now.
Hello guys. All bills on me.
Huh? Asasa. Oh my goodness. Ọ̀la abẹ́ ìkọ́kú.
Ẹ má worry, a máa take care ara wa.
Ẹ ṣe.
Yeah, I understand. But nígbà mi ò dà kẹ́ jẹ́ kí n take care yín. Kò sí nǹkan tó bá
Èyà abẹ́rù.
Oh, sorry my lady. Ẹ̀yin méjèèjì gan kọ́kọ́ ni mo fẹ́ torí ẹ̀ sọ. Sorry, yeah, ẹ máa.
This is an That's an insult, sir.
I said sorry.
Ẹ speak your sorry.
Torí ẹni tí mi ṣe fẹ́ sanwó yín gangan nìyẹn. So ẹ̀yin ẹ má stress energy yín, mi kì í wo bẹ̀.
Ah.
Yeah, I'm sorry. Mi ò ń gbé weight. Hey my lady.
Hey, my lady.
How are you?
Malaysia lady.
Thank you very much. Like she said, we are fine.
I appreciate that. I appreciate that. Pé o tiẹ̀ dá mi lóhùn.
Excuse me, cashier. Here's my card. Gbogbo bills yọ in bẹ̀.
Ṣé bó sọ pé òun ò lówó tẹ́lẹ̀?
Ọkùnrin ti fà sí rìn, ó gbọ́dọ̀ sọ. Baby, pay the money.
Bye.
Money. Ẹ
Ìwọ lọba tó mọ ohun gbogbo. Fàyè mi dára ire rẹ̀. Óyè ah.
Ẹni tí ò gbádùn tó bá ti ń yan lọ́wọ́ bá gbọ̀nà orphanage lọ, á lọ náwó síbẹ̀.
Maybe I was just being a nice guy now.
Really? Ẹ bọ̀ kí ló kàn mí? Èmi ló fẹ́ máa ṣe bí dàrúṣà fún. Ǹjẹ́ pé bóyá ìwà yẹn ó fẹ́ máa ṣe bí ẹni pé kí ni lásán, mo embarrass ẹ̀ ni. Mo embarrass ẹ̀. Mo pé tó bá súnmọ́ mi, mo máa tọwọ́ bo ojú ẹ̀ ni. Èmi jẹ́ pé ṣé kò mọ̀ pé kí mo lọ́kàn lé ni.
Stop talking! Ah!
We live in a crazy world. Everything is falling apart. Oh, different stroke for different folks. I am physically pained and I am emotionally broken. No one knows what I'm going through. Even if they know, they can't do nothing. 'Cause I wear my shoe myself and I know where it pinches. I bear my cross myself and I know how heavy it is. Àgbélébú mi ni o, máa gbé, máa gbé, máa gbé, máa gbé. Àgbélébú mi ni o, máa gbé, máa gbé, máa gbé, máa gbé. Àdánwò tí ó pa wá lẹ́kún. Àdánwò tó kọjá agbára wa o.
What?
Àdánwò tí ó báyọ̀ wá jẹ́.
Ah!
Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o.
Dàpọ̀. Dàpọ̀.
What?
Why are you doing this?
Please, you are disturbing me, please.
Are you too busy to make love to me?
You didn't like sex, remember? Maybe you don't like having it with me.
Dàpọ̀, this is not fair.
Kí ni kò fẹ́? No.
Sọ fún mi, kí ni kò fẹ́? It's been months now and you still think you should deny me sex? Huh? Tó bá ṣe pé mo fún ẹ latitude ni, ò ní sọ fún mi pé ó yá now. Always having to complain every time. Now you make me wonder if it's me you have issues with when it has to do with sex. Don't babe me. Don't. You didn't seem to have issues the other night while you were softly moaning in the hands of those bastards. You slapped me. Mo fẹ́. O gbá ojú mi.
I am physically pained and I am emotionally broken. No one knows what I'm going through. Even if they know, they can't do nothing.
I'm sorry.
'Cause I wear my shoe myself and I know where it pinches.
I'm sorry.
I bear my cross myself and I know how heavy it is.
Apology báwo? Kí ló mí pé ẹ o fẹ́ lọ apologize? Ah ah. What he did was worse. Rubbish ló ṣe yẹn. Ṣé òun ló sọ pé kí àwọn bastard yẹn wá rape òun ni? Ṣé òun ló pè wọ́n wá ni? Àbí kí lẹ̀ ń sọ? I don't get it.
Nǹkan tèmi ti ẹ̀rọ ní pé sis, wọn náà ò bá ti ní sùúrù, ò bá ti má react bẹ́ẹ̀ yẹn náà.
Kí ló ń sọ lẹ́nu tí kò dùn iná? Ah, ṣé bójú ẹ̀ ló ṣe tó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún ìyàwó ẹ̀? Ṣé òun ò lè defend ìyàwó ẹ̀ kó ṣe bí Superman bẹ́ẹ̀ yẹn kó save ẹ̀? Ah, ọ̀rọ̀ tó sọ yẹn ń sọ̀rọ̀.
Àtìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn tiẹ̀ ti ṣẹlẹ̀, Dàpọ̀ has been acting funny. Ó tiẹ̀ ti sú mi. I don't know what else to do. I don't know.
Ẹ wo nǹkan tó dára ó gba sùúrù. Or better still, maybe you guys should just go for couples therapy, or what do you think?
Gbogbo yín máa wà alright.
Ọ̀rọ̀ yìí le o, ó le. Ọ̀rọ̀ yìí le o, yeah, ó le. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí, ó dórí àgbàkodò. Ibi ọ̀rọ̀ yìí kan.
Mi ò bínú náà. Kí ló fẹ́?
Àní kó má bínú.
Mi ò bínú náà. I just want to be left alone.
Okay, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Mo ń gbọ́.
Dàpọ̀, ó feel pé ká lọ fún couples therapy?
What for?
Don't you feel we should get back to how we used to be?
Get back to how we used to be? What makes you think we can get back to how we used to be?
Kí wá ní ìtumọ̀ yẹn sìn?
Mo fẹ́, I need my peace. God damn it. Ah! And I need my sanity. Ah.
Dàpọ̀,
I want a break.
are you breaking up with me?
Come on now. Ah! I'm only asking for a break. You need some space in this relationship, please. Ah!
Ìrìn àjò mi ìwọ ló yẹ, dákun tọ́ mi sọ́nà o. N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o.
Kí lẹ̀ṣẹ̀ àwa obìnrin gan? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé a jẹ́ obìnrin ni? Wọn kan, èmi ò mọ̀ nǹkan tẹ́mi fẹ́ sọ sọ́rọ̀ ìmọ̀ o, because ó ti tójú sú mi. Wo babe, ò ní give up ni o, because mi ì mọ nǹkan tí mo tún fẹ́ sọ. Ò ní give up. Àbí?
Ní ti tèmi, I think God just averted something major for you. Àbí nígbà tó ń rape ẹ lójú boyfriend ẹ, tó yẹ kó wà ń bẹ̀ pẹ̀lú ẹ, kó take care ẹ, torí pé òun go through Trauma. But no, ìgbà yẹn ló wá decide pé ẹ òun ò lè fẹ́ ẹ mọ́, òun ò lè ṣe kinní kan mọ́. Who does that? Irú nonsense wo nìyẹn? Baby, you have nothing to lose. Just let him go. Òun ló ní lọ́ọ̀sẹ̀. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó nu ojú ẹ̀ nù. You are fine girl. Ọjọ́ ṣì wà lórí ẹ. Má jẹ́ kókùnrin kan ẹ sọ ẹ di rádaràda.
Babe, I know you love this guy. Mo dẹ̀ mọ̀ pé kò easy. But at least, wo nǹkan tí wọ́n sọ yẹn ni kò ṣe o. You have no choice.
You have to move on.
Sorry, babe. I understand you. Sorry, my dad.
Ó buyọ̀ sí
It's okay, mo fẹ́.
Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí ó ṣòro. Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí ó ṣòro o. Àdánwò tí ó pa wá lẹ́kún. Àdánwò tó kọjá agbára wa o. Àdánwò tí ó bá yọ̀ wá jẹ́. Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí wa.
Ẹ jọ, ṣé kò ṣe ọkùnrin supermarket rere?
Máyì ká tún bẹ̀rẹ̀ yẹn bí. Actually, mo ń lọ ní estate bí yìí ni, so ni mo pàdé àwọn òrékè méjì. Mo wá rántí pé ojú ti ríra rí.
Lẹ́nu kan ṣá, ẹ fẹ́ fi ṣàìṣàì mọ́lé wa àbí?
Ah, no, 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 no.
Àbí ẹ fẹ́ fi àjẹ́ wá rí ẹni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì táwa ó gbé àwọn òfà.
Tó sílẹ̀, fi ẹ́ sílẹ̀, fi ẹ́ sílẹ̀.
Seriously, kò tiẹ̀ sí yẹn lọ́kàn mi, but ó kọ̀ wá coincident.
Coincidence.
But I'm happy to see you all.
Ọkùnrin ṣé mìíràn wà gíláàsì. Ẹ má bínú. I want to confirm his size.
Bọ̀ kí ló ń ṣe gbogbo yín tẹ̀ ń ṣe bala?
Báwo? Ṣòyòlò yàrá. Hello, why you so posh all of a sudden?
Ó sì wèrè fọ́fọ́ sí níbo.
Okay, guys, me ní fẹ́ máa lọ. Can I?
Ẹni?
Can I see? Come on.
Stop it, stop it.
Mo ṣàn sọ. Ọ̀rẹ́ máa gbé wa délé. Ṣé ó ní kò tẹ̀ fẹ́ wá mú? Obi.
Come on, má tún máa rewind.
Ẹ má bínú.
Ẹni stop it.
You want to?
Ìwọ náà bọ́ bí.
Ẹ fẹ́ wọ́n pè ẹ́. Wọ́n sọ bí. Bọ́lá láì. Bẹ́ẹ̀ títí kìí.
Sani Satani. Ah, Olúwa bá mi bókun èṣù wí. Ah! Ah! Eh?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Aláburúkú kan ni màá lásẹ̀gbọ́n yín sìn yín.
Aláburúkú.
Ah, fún mi fóònù ẹ, fún mi fóònù ẹ. Ah, kò tiẹ̀ yé mi.
Fóònù tí yín kọ́.
Mi ò ní credit, àní ó fún mi fóònù ẹ.
Ẹ ní credit.
Gbogbo alẹ́ kì í ní credit ẹ ṣáà gbà.
Wo ọmọ fún
Ẹ wo, ẹ wo, ẹ wo mọ́mì, ẹ má jẹ́ kí fóònù mi tún jábọ̀ o. Torí mo ṣe fix screen ẹ̀ kó má dàbí ti last.
mi ó dáa, kò ní jábọ́. Má bínú, má bínú, má bínú. Ẹ̀yin Ọlọ́run ṣàánú mi o. Ẹ̀yin Ọlọ́run ṣàánú mi o. Olúwa ṣàánú mi o.
Mọ́mì, ẹ wo, àlá burúkú ò ní ṣe lórí wa.
Àmín, àmín, àmín. Kò tiẹ̀ gbé fóònù, ọmọ yóò tiẹ̀ gbé fóònù ni.
Ìrìn àjò mi ìwọ ló yẹ, dákun tọ́ mi sọ́nà o. N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀ mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Torí para tó wà mọ́ kòkò ní famọ̀ dá o. Àrà tó wà pẹja ṣóhun ní fòdò dá. Wá fi mí dára, ó ọba ọ̀run. Ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh yeah, ọba mi o. Oh yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo. Fàyè mi dára ire. Óyè ọ́, óyè ọ́ o. Bàbá wa fàyè mi dára ire o.
Kò gbé call. Mo ti ń pe mo fẹ́ látàárọ̀, kò gbé call ẹ̀.
Ẹ̀gbọ́n, ṣé iná ti ń bínú nígbà?
Ṣé kò tó kí n bínú ni?
But ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ fún ọmọ yìí pé kó fún yín ní space? Yes.
Òun náà tiẹ̀ fi wo ọ̀rọ̀ ara ẹ̀ wò ní pé wọ́n rape ìyàwó ẹ̀, ó dẹ̀ gbádùn ẹ̀. Ah!
Nobody enjoy being raped. Ẹ̀gbọ́n, mo ti máa ń sọ fún yín several times kékeré má máa ronú báyẹn mọ́.
She was mourning.
What if she was groaning? What if it was a painful one? Ẹ̀gbọ́n, and you told me yourself this girl doesn't like sex.
I know what I saw. Níbẹ̀ yẹn, lójú mi. Ah.
Still on still no, ẹ̀gbọ́n. Ẹ ní any right láti treat girl yẹn báyẹn at all. Ah.
Anyways, ṣé tó ẹ̀gbọ́n yẹn pè tí ò ti gbé call? For the past 2 days, mo ti ń pè tí ò gbé call mi. Eh?
Seriously, ẹ̀gbọ́n, ẹ ní láti wá lọ. Yes. You hold this girl an apology, for real.
Are you joking?
Yes, I mean it.
Ó ní kí n wá lọ.
Oh.
I owe her nothing. Ṣùgbọ́n tó bá ṣe Ọlá ìfẹ́ tí mo ní sí i kò yẹ kí n gbé mọ́ láyé mi.
Ẹ̀gbọ́n, ẹ ṣáà wà lọ. Mi ní parọ́ fún yín, tẹ́ bá fi lè lose ọmọ yìí, ó máa dùn mí gan, 'cause nínú ara yín gangan, ẹ̀yin gan mọ̀ pé ọmọ dáadáa lọmọ yẹn. I won't say more than that.
Káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ̀rọ̀ ayé mi.
Okay.
What's up?
I'm fine, báwo?
Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ má jẹ́ káyọ̀ mi bàjẹ́.
Linda, what's up? Please, I want to
All right.
Ooh. Oh, yeah, ọba mi o.
Thank you.
Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o.
I'm fine, báwo?
Mo yún ìbí nínú.
So concerning things
One minute. Hello? Hi, baby. Chiwakpa. Ah ah, you look so cute. Ṣó ṣe gẹ́rin ni? Oh, I miss you so much. Okay, baby. I'll see you soon. Take care of yourself.
Mo fẹ́ jọ̀ọ́. How many weeks lèmi àti ẹ ní issues ló ti bẹ̀rẹ̀ sí flirt lórí phone?
I don't understand.
Kí ni nǹkan tó understand? Ṣé nǹkan tí mo sọ ṣó pọ̀ jù fún ẹni àbí nǹkan tí mo sọ plain Yorùbá ni mò ń bá ẹ sọ, so mi ò mọ tó ṣe understand nǹkan tí mo sọ. Because I don't understand. Ó dà pé o ò ní regard fún mi, o ò ní regard fún relationship wa, o ò ní regard, o ò ní courtesy. Lójú mi ò ń bá ọkùnrin sọ̀rọ̀, ò ń sọ, "Talk to you later." Like really? Ṣé nǹkan tó ti dì lélẹ̀?
Ìwọ àti ta ni?
Oh, ò ń béèrè lọ́wọ́ mi pé èmi àti ta ni? Like really? Lójú mi, ò ń bá ọkùnrin sọ̀rọ̀. Ṣé nǹkan tó dì nìyẹn? Ṣé nǹkan tí relationship èmi àti ẹ dì nìyẹn? Mo wá sí ìbàyẹn pé kí èmi àti ẹ sọ̀rọ̀, let's talk about our relationship, where we're going, ibi tá à ń lọ, nǹkan tá a fẹ́ ṣe, mo dẹ̀ ń bọ̀ pé so ìwọ ti move on, really?
Dapo, that I am even giving you an audience is because of our past. Wo, má kàn wá sínú bíbá ẹ̀ kó wá bẹ̀rẹ̀ sí ní máa bluff. Because bó ṣe wà yẹn, inú ẹ̀ kọ́kọ́ ń bí mi ná. Past mi ní ẹ̀ man, you are in my past.
Past. You call this past? Really? So, kàtẹ́ sọ pé o ní past, so past èmi àti ẹ. O ti sọ di past, o ti move on pẹ̀lú ọkùnrin mi.
Dapo, use the door. Mo ní so many things tí mo fẹ́ lọ ṣe nínú ilé yẹn. Use the door.
Like I should leave your house.
Like leave.
Kí n jáde. Mi ò ní dúró kò insult personality mi. I won't stand here and you're going to embarrass me, so I'm going to leave. Right?
Bọ́ síta. Àwọn ajá ìdá, ṣé wọ́n tún wọ́n lẹ̀ ni?
Ó dé táìtò. Ó dé bẹ̀rẹ̀ sí ní sòyìnbó, sòyìnbó, sòyìnbó.
Mo sọ fún ẹ.
Sọ fún ẹ. Òyìnbó kò jẹ.
Mo ṣe wá fún ní English yẹn. Leave. I said leave.
Ọmọ.
Wà á baby. Mo gbọ́. Orí ẹ̀ wà mẹ́.
Sori tí ọ̀bọ̀ ìbá wà lálẹ́ kò ní sùn gidi.
Orí ẹ̀ girls yìí ó.
Látẹ̀yìn lọ kó máa gbé gbogbo náà fún ni.
Hello, wow. Tunde, right?
Yeah, Tunde ma.
Good. Have your seat.
Thank you.
Ṣàlàáfíà.
Àlàáfíà ni mo wà ma.
Actually, ó yẹ kí n ti wá rí yín látijọ́ yìí, but àwọn clearance àti business tí mo ń try láti sort out ni ò jẹ́ kí n ti wá látijọ́ yìí. I'm sorry ma, torí mo ti ń disturb ẹ gan pé ó yẹ kí n ti wá rí yín.
Omi nìkan ló wá fi ṣe lálejò ní Mídé! Arámidé!
Mami!
Please come.
Èmi ni mo ti sọ pé mo ṣe wà okay for now.
Oh no, not all.
Mami!
How are you? Ó yá.
Okay. Ah ah. Uncle Túndé, ṣé wà okay?
Maybe I'm fine, thank you.
Ṣé wà bored ṣá?
Ẹ dúró náà o. Ẹ ti mọra yín already.
Yes, ma. We used to talk on phone.
Oh, okay.
Yes.
Sister mi.
Alábòsí. Kí ló ṣe ẹ́ tó ń ṣẹ́jú pákópákó? Àti pé ibo ló ti ń bọ̀ tó kó sí ṣáná wọlé?
Ẹ wo, ẹ fi ṣáná wọlé sílẹ̀. Mo kàn fẹ́ sọ fún yín ni wípé ah, ẹ mú ojú lọ sọ́jà.
Ara mi dé.
Uncle Túndé ló fine báyìí.
Wo bí ṣé gbogbo páàkì juice ta kó wọlé lọ́jọ́ yìí ẹ ti mú tán, ẹ ti mú délẹ̀? Bẹ́ẹ̀ mi lọ mú ẹyọ kan wá, chilled one with ice, fún àlejò mi.
Ẹyọ kan tó kù náà ló wà.
O tó bẹ́ẹ̀, please go ahead and drink. Kó lọ wọnú store kó já mi.
Uncle Túndé, mò ń bọ̀ jàre.
Àti Solo. Ẹ ṣé.
Kó jókòó jáde, máa jẹ.
Ẹ ṣé gan ma.
Mo ní ìbéèrè kan tí máa bí ẹ.
Okay, ma.
Jọ̀ọ́, irú ọ̀rẹ́ wo ló wà láàárín wa àtọmọ mi?
Ọ̀rẹ́ gidi ló wà láàárín wa, ma. Like, I'm ready to spend the rest of my life with her. I truly love her so much. Òun náà dẹ̀ mọ̀, Ọlọ́run lẹ́lẹ́rìí mi mọ̀. Tí ẹ bá sọ pé ó ti yá lónìí olónìí, mo ready láti wá tọrọ ẹ̀ ní ṣùlọ́kà kí n dẹ̀ fẹ́ níyàwó sílẹ̀.
Oh.
Yeah.
Ìdí tí mo ṣe ń béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ni wípé ọmọ mi tó wò yìí, ó ti fojú winá sẹ́yìn o. Èmi ò dẹ̀ wá fẹ́ kí ẹlòmíì tún wá wọnú láìfẹ́ kó tún jákulẹ̀, kó ṣe bó ṣe wù ú, kó máa lọ.
Sorry ma, mo fẹ́ràn ọmọ mi dáadáa. Ó mọ̀ pé mi kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun dénúdénú ni. Bó ṣe jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ní òun ṣetán lọ́la, tó bá ti yé igun tí ó ti yé ọ̀rẹ́ tèmi mà, nítorí pé mo nífẹ̀ẹ́ bí eyín ṣe ń nífẹ̀ẹ́ àwọn ni. Bẹ́ẹ̀ ni mà, mo nífẹ̀ẹ́ bí èékánná ṣe ń nífẹ̀ẹ́ àtàǹpàkò. Ó fúnra rẹ̀ mọ̀ mà.
Well, tó bá jẹ́ pé bó ṣe sọ yẹn náà ni, inú mi dùn sí, mo dẹ̀ fara mọ́.
Thank you, ma.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín ma.
Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ́ ara yín kalẹ̀.
Àmín Ọlọ́run ọba.
I would excuse both of you now torí mo rí pé ẹ ti ń fọwọ́ tọ́ra yín.
Ah!
Mọ́mì.
Kẹ bá lè parí ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí èmi máa lọ sókè.
Ah, no ma, kò ń ṣe pé.
Mọ́mì.
Ìwọ ara tiẹ̀ kò ń gbọ̀n látẹ̀kọ́ ni, ṣé wọ́n ló lálejò ni?
Ẹ wo, ẹ má bínú pé mo pẹ́ o. Mo wò bí a máa rí àìsí mi dẹ̀rí. Ẹ jẹ́ kí n dá omi ìyá
Ah. Okay.
Mídé.
Sister mi, ẹ wojú yín bó ṣe sáré change.
Alábòsí.
Mo fẹ́. Ó ṣe mí o.
What did I do?
Should have told her how much I love you.
But I did.
You did not. Wá sọ lójú mi tèmi náà ṣe wà lórí ìjókòó mi pé, "Mommy, you love me gan." Come on.
Mọ́mì mọ̀, but ṣé mo máa tún máa dàgbàlagbà sẹ́yìn ni?
Okay, let me ask you something. Can I kiss you here? Like here? Can I?
Mídé.
Ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́.
Ọ̀rẹ́ mi.
Àwọn ilé. Ìwọ ò ṣọmọ gidi.
Ah.
Látànà òun kì í ṣọmọ gidi.
Ah, má bínú.
Àbà.
Òde ló dùn. Òde ló dùn tí mi fi mojú lé mọ́. Ah, ọ̀rẹ́ mi.
Wo mi ọkàn wa òbí àmọ̀ ń dán ẹnu, mo fẹ́ sọ pé oníṣẹ́ ló ń dán sí látànà.
Ah, Túndé ni.
Túndé ni.
Lover girl.
Ah, Ọlátúndé Àlàdé mi.
Ó ga KPK kò pọ̀ kẹ̀.
Ó pọ̀ dànù.
Ó pọ̀ bàjẹ́.
Ó pọ̀ yàkà.
Ó ga KPK Ó pọ̀ yamayama.
Kò pọ̀ kẹ̀.
Irú aṣẹ́wó òṣì. Mo lọ, mò ń bọ̀ ló bá rí ikú ẹ̀ jẹ́.
Ah, hey, ọ̀rọ̀ àná yìí náà ni mo ṣe padà sẹ́nu ẹ̀. Túndé ò jẹ́ ń gbádùn àìsàn ẹ̀.
Pẹ̀lú ọkọ ìyàwó. Ẹjọ́ irú kọ́lọ̀ aṣọ wo ni ká mú báyìí?
Sis, kí lẹ̀ ń sọ yìí? Purple and orange la máa mú náà.
I don't like.
Àbí náà.
I don't like such colors. I'll do monotone.
Àwa la fẹ́ ṣe wedding fún ẹ.
Monotone.
Àwa la fẹ́ ṣe wedding
Peach. Monotone.
Dákun tọ́ mi sọ́nà o.
Bóyá ká black and white.
N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀, mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Torí para tó wà mọ́ kòkò ní famọ̀ dá o. Àrà tó wà pẹja ṣóhun ní fòdò dá. Wá fi mí dára, ó ọba ọ̀run. Ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh yeah, ọba mi o. Oh yeah, oh. Ìwọ lọba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọba tó mọ ohun gbogbo. Fàyè mi dára ire. Óyè ọ́, óyè ọ́ o. Bàbá wa fàyè mi dára ire o.
Blood. Blood, how far now?
Guys, wetin dey happen now? Why una dey shadow me?
Tuna, na blood wan follow you world.
As we dey call you, you no dey answer your call.
Nigga, wetin I wan follow me word? I no wan talk to anybody.
Tuna.
I no wan talk to anybody. Make una free me. Can't you get it?
Tuna, na Frank wan see you. Frank wan see you.
Wetin you wan see me for? It is another new life.
Tuna,
You no know say
na anytime whistle fit blow.
Guys, you all need to understand this. Everything that is in school, ẹ filẹ̀ fún school. We are all matured now. All those whistle, mi ò ń listen sí mọ́. I no dey hear am again. Free me, please. Ah.
Dog will be always dog.
Na so.
Eh, dog, dog.
I don clear una. Kò yé yín, Ankara ò jọ léèsì mọ́. Free me.
Bro.
Free me, please.
Bro.
Okay, free me, man.
Bro.
Tuna.
Na Frank dey call you. Frank dey call you, you no hear.
Eh, Frank dey call you, he say you no hear.
Káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh.
Túndé talk am.
Oh.
Ajala. Tunde talk say he no dey hear whistle again. You no tell am say na me send you. Ẹ dúró, ó sọ fún pé mi ni mo rán yín ni.
Baba mi, I tell am say na you send us o. But that dog dey tell me say he no send big dog again. Say he no even send any dog again.
Chicken, call her for me.
Yeah. Mo wà pẹ̀lú ẹ̀ jàre. Kò sọ́gbọ́n wà rí bẹ́ẹ̀. Yeah, ṣáà jẹ́ ká gbà pọ̀ lọ́rùn bàbá. Okay, you know what? Let me call you back, please. Hello?
Hello, Tune. Na big dog won't follow you yarn.
Tunde, I send my guys to you.
Big dog. I don tell una say I no dey listen to whistle again. How many times do you want me to repeat myself? I am not interested.
Hello boy. If I dey blow whistle, tí mo bá ń fọn whistle, Túndé, jẹ́ kó máa ring bell, kó máa dún, kó máa dún. Mo ní kó máa dún létí ẹ̀ gọ̀gọ̀. Ṣó yẹ?
Frank, what do you want?
Ok. Fún wa lọ́wọ́ méjì.
Did you just say 2 million naira?
₦2 million.
Àdánwò tí ó pa wá lẹ́kún, àdánwò tó kọjá agbára wa o, àdánwò tí ó bá yọ̀ wá jẹ́, Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o.
Bó ṣe máa máa ṣe nìyẹn bí ìgbà tó jẹ́ pé wọ́n ní sọ́wọ́ bó ṣe máa máa ṣe nìyẹn, bó ṣe máa máa ṣe nìyẹn, ìwọ ọ̀lẹ burúkú tí wọ́n máa nà ẹ́ sìn.
Èmi ṣe fún ẹni wọ́n
Ó ṣe.
66 9 6 4 kà 6 4 6 4.
Babe. Ṣé o wà ókè ṣá? What is this? What is this?
Oh my God!
Ṣé wọ́n ló máa bẹ́ẹ̀ lọ?
Kí ló ṣẹlẹ̀ bí?
Explain to me.
Oh my God!
Ṣé ìwọ ni àbí ìwọ kọ́?
Oh my God. Can you? Mofe, where did you get this from? Where did you get it?
Baby, I can't explain. I can't explain. Please, I beg you in the name of God. Mo fi Ọlọ́run ọba ẹlẹ́dàá ẹ̀ mo fi bẹ̀, please.
Àlàyé ló wà lẹ́nu ẹ̀. So ìwọ ni Túndé.
Baby,
You raped me. And you still came around me and made me fall in love with you.
baby, I did it to protect you.
Which?
I did it to protect you.
Which today? The rape of the seeds that you love me.
See, tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe yẹn, they will all rape you. And he will kill me. Remember pé mi ò mọ̀ ẹ́ rárá láti ilẹ̀ nígbà yẹn. But ẹran ara ló jẹ́ kí n ṣe. Ìwọ náà ṣàgbọ́ everything tó ń sọ.
Today,
Baby, just calm down.
you should have allowed them kill you.
Kill me.
Ṣé wọ́n ló wà nínú ẹ̀kọ́ tó ń pè mí kú?
Darling, you don't want me to die. You don't want me to die. You know how much I love you. Baby, baby, calm down, please. Baby, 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 please let me explain myself to you. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Baby, please. Àwọn owó tí wọ́n béèrè lọ́wọ́ mi all the time ti pọ̀ jù ní. Nígbà tí mo ti yára pé mi ní fún ọmọ ló jẹ́ kó release video yìí. Mi ẹ̀ bá mọ̀ pé fídíò bẹ́ẹ̀ wà lọ́wọ́ wọn.
Indeed.
Baby, please.
I hate you. I hate you.
But I love you.
I will never, ever forgive you. Because mo mọ̀ pé tèmi kọ́ ní àkọ́kọ́ ṣẹ́yìn. You guys rape girls at will.
No! That was my first time. And that was the last. Believe me, I swear to God, that was the last. Láti ìgbà yẹn ni mo ti kúrò láàrin wọn, please, baby, báwo mo fẹ́ explain ara mi?
I will never, ever forgive you. And you will pay for this.
Baby, please. Baby, please. Baby, please. Please, má ṣe báyìí fún mi. I beg you in the name of God. I truly love you. I truly love you.
Ọ̀rọ̀ yìí le o, ó le. Ọ̀rọ̀ yìí le o.
Ó ti tó, ó ti tó, mo fẹ́ jọ má fẹ́ kó ṣe ẹ léṣe. Látàwọn ló ti ń ké àti bẹ̀ẹ́ bẹ̀ẹ́, kí ló tún fẹ́? Jọ dúró lọ. It's okay, it's okay.
Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó máa
Ẹ kúlẹ̀ o. Báwo ni? Ọ̀rẹ́ káàbọ̀. Sista, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí màá ti dé látọ̀dọ̀ Túndé ni. Àṣé ìfẹ́ ẹ̀tàn ló ní sí mo fẹ́. Pẹ̀lú gbogbo I love you torí tọrùn. Àṣewọ́ ni. Àṣọlé ni.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé all men are scum. Because tí ó bá ṣe bẹ́ẹ̀ ni pé kò ṣe nǹkan tó ṣe. Ara dẹ̀ fún mi náà. Ara fún mi bó ṣe ń kí ẹ̀fún tó ṣe pé òun nìkan lòun perfect jù láyé yìí. Àṣé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀.
Terrible.
So sister, kí ni way forward? Because a kò lè jókòó ká máa wò báyìí, we got to do something.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé ká lọ arrest gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n náà máa kú sí.
Àbí kí mi kọ́kọ́ pè kí n fún lépè? Hey, calm down, má kí now. Má ṣe rẹ léṣe nítorí èèyàn kan tó wà reliable rárá tán. Àbí kí mi pè kí n kọ́kọ́ fún lépè?
Kò need, kí ni ìfẹ́ ṣe fún wọn? Ọlọ́pàá ló fi arrest wọn, nonsense nìyẹn náà. Ó mọ̀ mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe ni. Ìkẹyìn ló máa ń ṣe bẹ́ẹ̀ náà.
Dáríjì mi o, má ṣe ro ti ìgbà ìmọ̀ mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn, Kún má ṣe bínú, foríjì mi o. Ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo ni, mi ò lè fi ẹ́ ṣeré. Ó gbomi jẹ́ lójú mi, ó mọ kàn mí gbọgbẹ́. Tọwọ́ aago bá ṣe yí padà ní gbogbo ìwà ìbàjẹ́ tí mo ti wù ń bá má ti ṣe. Dáríjì mi o, má ṣe ro ti ìgbà àìmọ̀ mi. Jọ̀wọ́ ro ti ìfẹ́ tí mo ní sí ẹ. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, àìṣẹ̀tàn ni mo ní sí ẹ.
Ajá yín dà? Where is the dog? Ajá ńlá yín dà? Are the dogs deaf or something? Where is the big dog? Ajá ńlá yín dà? Sorry, what's going on here? Are the dogs deaf? Òlélẹ̀ tó dàbí ẹ̀kọ́ àtọ̀lẹ̀.
Dog, dog.
Ọ̀rọ̀ tí ó délé ọba ọkàn yìí. Kúrò lọ́nà fún mi, jẹ́ kí n kọjá. Let me pass, I want to see the dog. Hello? Dog. Kí ló ń ṣẹlẹ̀? Wetin dey happen for here now? Wetin dey happen for here now? Èwo làwọn tinú ẹ̀yìn yìí? Wetin dey happen for here now? Ah, ẹ wá, ẹ jẹ́ kó rí i pé o na tunene be this o. Dog wey dey chop shit go run when e get to suck away o. And pig wey dey eat dead body must bow when e get to mortuary.
Túnde.
Wetin dey happen here now?
Oh, bro, calm down. Wetin dey sup?
Don't tell me to calm down. Mo ń kọjá, mo fẹ́ ọ̀gá yín ni mo fẹ́ rí, wọ́n dúró sọ́nà. Tí n bá gba ilé tí wọ́n á tẹ̀sẹ̀ lébọ̀ kó tó gbọ́ràn. Big dog, no be say I dey open eye for you. I'm here to clear you. Gbogbo all this threat wey na dey give me don too much for me. I no like am again. I no get any money wey I wan give anybody.
Maybe.
Make una free me now. I no dey hear any whistle again. I no dey hear any whistle again. Like òwú wà létí mi.
Ajá ńlá fún wíṣù. Ó ní pé o gbọ́. Na me be the big dog. Èmi gangan lajá ńlá. If I dey bark, nobody barks. Dúró, o tún fẹ́ kí n máa bínú náà. O tún fẹ́ kí n máa bínú. Ìwọ fúnra ẹ̀ ò dẹ̀ mọ̀ mi. Ó mọ̀ mí náà. Tí kì bá ṣe ìfẹ́ tí mo ní sí ẹni, you will have been deleted by now. Eyín tí ajá fi ń bọ̀ mọ̀ ṣe ló fi ń bù jẹ. Ó kè sọ fún mi. Ṣé nítorí pé mo ṣe máa bínú? Ọwọ́ méjì péré la bèrè náà. Tuna, ó dẹ̀ ṣe máa bèrè ọwọ́ mẹ́rin.
See, Ajanla, me I clear you now, make you understand well. Do you know who I am? Do you know who I am? Na so hold up take dey start o. I no wan gree. You no wan gree.
Na so war dey start. Listen and listen good. I no dey hear any whistle again. I no dey hear any whistle again. Make una free me. Simple. Kí ló ń ṣàwọn eléyìí? Wá àti èmi lẹ́fẹ̀ẹ́.
Dáríjì mi o, má ṣe ro ti ìgbà ìmọ̀ mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn, dákun má ṣe bínú. Foríjì mi o, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo ni, mi ò lè fi ẹ́ ṣeré. Ó gbomi jẹ́ lójú mi, ó mọ kàn mí gbọgbẹ́.
Who is that? Who is that?
Tọwọ́ aago bá ṣe yí padà ni.
Òun nìyẹn. I see. Good.
Oh, that's it. Oh, you want, yeah, you are the wanted, eh? I think what tipẹ́.
Good. Man, you are under arrest.
Get up. You're under arrest.
Guys, arrest him.
Now get up now. You there, my friend?
Má ṣe ro ti ìgbà ìmọ̀ mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn, dákun má ṣe bínú. Foríjì mi o, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo ni, mi ò lè fi ẹ́ ṣeré.
So sorry, ṣé mo dá yín dúró jù? Tilétilé lẹ́yìn ni o. Don't mind me. I have some clients here. Mo need láti watch med wọn ni. Ṣé kí n fún yín ní drinks? Okay. Báwo lẹ́yìn fi báyìí?
Ó kàn ń rẹ̀ mí.
It's nothing strange actually. Ó yẹ kí n ti fún yín ní results yín. The test results came out and it's 3 weeks gone. You're 3 weeks gone. Yeah, the earlier time they collapsing, that was because you are exhausted. Not to worry, you just need some rest. You need that to relax a bit. Congratulations. Miss Mufe, are you okay?
I'm pregnant.
Of course, yes, you are pregnant. Is everything all right? Congratulations.
Thank you.
So, in no time, you can come and keep up with your antenatal. Hmm?
Ọ̀rọ̀ yìí le o, ó le.
Is everything fine?
Ọ̀rọ̀ yìí le o, yeah, ó le. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí, ó dórí àgbàkodò. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó mà lágbára o. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó mà lágbára o. Ọ̀rọ̀ yìí le, ó le. Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò, yé ó le, yeah. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o. Àdánwò tí ó pa wá lẹ́kún, àdánwò tó kọjá agbára wa o, àdánwò tí ó bá yọ̀ wá jẹ́. Èdùmàrè dákun má ṣe jẹ́ kó Ṣẹlẹ̀ sí wa. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o. Wá fi mí dára, ó ọba ọ̀run, ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, yeah. Ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh yeah, ọba mi o. Oh yeah, oh. Ìwọ lọba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọba tó mọ ohun
Ah, Miss Mofe ṣe wà okay.
fàyè mi dára ire.
Miss Mofe. Aunty Mofe. Ẹ ń ronú ni. No, no, you really do not need this. Mo ti sọ fún yín, eléyìí ti kúrò ní pé condition mi at 3 weeks and all that. Look at how you are. Your baby need all your sanity right now. Nǹkan tó ṣẹlẹ̀ sí yín, it's just a coincidence, mere coincidence. And you need to live on. Ṣebí torí yẹn ló jẹ́ kí n take in personal interest lórí health yín. Mo ò ní kẹ́ máa kẹ́ anybody máa bá mi look after you because I care about you.
Thank you very much.
Àǹtí Mofe, mi ò fẹ́ kẹ́ ronú rárá mọ́. Ẹ ní ìdẹ́, ó wà dangerous to your health. Ó léwu gidi gan ni. Ó léwu fún baby. We don't want to lose the baby. Ó léwu fún ẹ̀yin gan. Your BP. You don't need that. Ọlọ́run má yẹ ká rí burúkú. There is still more to life for you now. I know you want the baby. And I want both of you. Nǹkan tí mo fẹ́ kẹ́ máa bá mi ṣe. Take a lot of water. At least six glass of water a day for me. Àwọn fruit tí mo suggest yẹn. A matter of fact, mo ti ní kó bá mi get kan sàlẹ̀ bẹ́ẹ̀. You know? And don't worry. Your next visit is in 2 weeks. Ẹ̀dẹ̀ nígbà tí bọ́dà ara yín rárá. Èmi fúnra mi ni màá wá gbé yín. Mm? Ẹhẹ́n, that's the smile I'm expecting. Thank you. Just keep our words. Nǹkan tí mo sọ fún yín. Take your fruits, take your water. At least six glasses a day. Mm?
Káyé mi dùn bí oyin.
Thank you.
Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá.
You are welcome. Ẹ pẹ̀lẹ́.
Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh yeah, ọba mi o. Oh yeah, oh. Ìwọ lọ́ba.
Mofe, thank you so much. Thank you for changing your mind. Thank you for beating me. Thank you for everything. Thank you for saving my home. At least kò jẹ́ kí n rí ibi dé sí. Thank you, Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ jù báyìí lọ.
Tunde, and I hope you learned something.
Valuable lessons in there.
A lot. Nǹkan tó jórí ẹnu ò lè ròyìn tán. But I thank God for life. And I thank you once again. Mo fẹ́. Báwo ló ṣe wá ṣe láti save me? Báwo ló ṣe padà change mind ẹ? How do you save me? How do you save yourself? And all.
Mi ò lè sùn ní
'Cause I wear my shoe myself, and I know where it pinches.
Ṣé
My cross myself, and I know how heavy
lórí ìrònú yìí òun ló torí ẹ̀ jókòó láti alẹ́ títí di àárọ̀ yìí tí ó sùn níbi tó ti ń ronú?
Ṣé kò tó? I'm on the crossroad. Ló ṣe padà sí.
Lóòótọ́, ó tó rò, but I'm going to ask you a question. Tí n bá dẹ̀ béèrè nǹkan yìí lọ́wọ́ ẹ̀, I need you to give me a very honest answer. Answer tó bá fún mi, òun ló máa determine nǹkan tó máa ṣe. Now tell me, ṣé o rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn? Good. Ṣé lóòótọ́ ni wọ́n ní tí Túndé ò bá bá ẹ sùn, gbogbo àwọn làwọn máa take turns on you? Do you think tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tí gbogbo wọn take turns on you forcefully, wípé o máa lè ever dáríjì wọn? Or ṣé o wá rò wípé o jẹ̀bi? Ṣé o rò ó ni wípé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, if they took their turns on you forcefully, wàá lè dáríjì lọ́jọ́ iwájú tẹ́ bá tún ríra? Do you think you will be able to live with that? So, àwọn ìbéèrè tí mo bi ẹ́ yìí, ó máa dáhùn, ó máa dá ara ẹ lóhùn lóòótọ́. Tó bá ti wá dára ẹ lóhùn, truthfully, wàá mọ nǹkan tó yẹ kó ṣe. But in the meantime, I need you to try and sleep. Your health is more important to me. Ṣó ti gbọ́?
Ọ̀rọ̀ yìí le o, ó le. Ọ̀rọ̀ yìí le o, ó le.
To be sincere with you, this is a serious one.
Ó ń sọ sí ni lẹ́nu,
There is no way he won't be involved if others are arrested.
búyọ̀ sí, ó dórí àgbàkodò.
I can understand. If I could remember vividly that night, he was forced to do it. He was forced.
With who? His friends. Won't Mike wait that night to rob you people's house?
Lawyer, Try láti sọ fún pé ṣé kò sí nǹkan tẹ́ lè ṣe sí ni?
You see, those guys, they will exploit you people with the video.
Exactly what happened. Wọ́n demand for ₦2 million lọ́wọ́ ẹ̀. His refusal to do that brought about all this.
You see, now an argument in court had to be he did it that night to prevent others from doing it. So with this, he would only be charged with armed robbery and cultism.
Thank you so much for changing your mind. And I want you to know I still love you. I still love you. I want to spend the rest of my life with you. I will do anything to make you happy. Please, just forgive me and accept me back.
That's your son.
My son?
Ìrìn àjò mi, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀, mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Torí para tó wà mọ́ kòkó ní fàmọ̀dá o.
Sit down.
Àrà tó wà pẹja ṣóhun ní fòdò dá.
Mofe, thank you for everything. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe, pẹ̀lú gbogbo mo ṣe hurt ẹ, síbẹ̀síbẹ̀ náà ó tún ṣì dáríjì mi. I do not know if I deserve this, but I know I owe you my life. Trust me. Trust me. Thank you once again, Mofe.
Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá.
Son?
Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́